Daddy, ṣe ti gbọ́?
Ah, tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, àwọn Haúsá láàánú wọn máa ń ṣe mí jù. Torí ńgbà táwọn Fúlàní wá sílẹ̀ wọn ní 19th century, there were two streams of Fulani people. The masses of Fulani people were, àwọn da ẹran nínú igbó ni wọ́n gbèlú. There were just a few people lára wọn tó gba Islam, tí wọ́n dẹ̀ ń kọ́ àwọn ọmọdé ní ṣe kọ́ ọmọdé ní ṣe bàbá kọ́mọ ní kéwú. Àwọn bàbá kọ́mọ ní kéwú yẹn, ìkan lára wọn jẹ́ Usman Dan Fodio. Òun ló wá ń kọ́ wọn wípé àwọn bàbá yín ò kì í ṣe Muslim dáadáa. Àwọn Haúsá dẹ̀ ti ń ṣe Muslim hundreds of years káwọn Fúlàní tó dé o.
Ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Nǹkan tó wà ní igbá àyà wa nílẹ̀ Yorùbá lénìí ni ọ̀rọ̀ security. Ó ti wá di nǹkan ńlá rẹpẹtẹ. Àwọn Fúlàní ń lérí pé wọ́n ń bọ̀, wọ́n máa lé wa kúrò nílẹ̀ wa, wọ́n máa gba ilẹ̀ wa, wọ́n máa occupy gbogbo ẹ̀. Láyé àtijọ́, nígbà tí mo wà lọ́mọdé, àwa ọmọdé a máa ń pòwe kan: ẹni tó dúró sókèèrè tó ti ọwọ́ sápò tó lóun wá jókòó lórí ẹ, òkúta lù ẹ́ lórí, máa jà á níyàn o, bóyá òkúta ló wà lápò ẹ̀ lóòótọ́ ò mọ̀ o. Àwọn tí Fúlàní àti ẹ̀dẹ̀ wa mọ̀ wípé òkúta wà lápò wọn lóòótọ́. They really want a homeland and they want to drive a lot of the peoples of Nigeria away from their homeland and take the homeland for a Fulani homeland. Wọ́n ti ń ṣètò yẹn, ó ti pẹ́. Ara ètò náà ni pé wọ́n ní kí gbogbo àwọn 12 states of the north, wọ́n sọ wọ́n di Islamic states. Wọ́n fi yẹn mobilize àwọn èèyàn wọn ni. Kì í dẹ̀ ṣe gbogbo Fúlàní ní Muslim o. A few of them tó wà ní ìgboro yẹn ni Muslim. Àwọn tó ń gbénú igbó tó ń da màlúù wọn yẹn, who form about 90% of Fulani population, they are not Muslims at all, but they are ready instruments in the hands of the Fulani elite. They are ready to do whatever the Fulani elite asks them to do. Nǹkan tó àwọn Fulani elite dẹ̀ nìkan wá lọ wá ṣe báyìí ni pé Ọlọ́run ti fọ́ wọn káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí wọ́n ti ń da màlúù ní káàkiri. Wọ́n wà nílẹ̀ Yorùbá, wọ́n wà nílẹ̀ Ìgbò, wọ́n wà nílẹ̀ Ìjọ, wọ́n wà ní gbogbo Middle Belt. Kò so they are already there. Kán wá lo àǹfààní pé wọ́n ti fọ́n káàkiri yẹn, kán fi lé wa kúrò lórí ilẹ̀ wa.
Wọ́n believe pé Ọlọ́run ti fún wọn ní Nàìjíríà as their homeland. So ọ̀rọ̀ wọn kì í ṣe nǹkan tá à ń fi ṣeré o. A gbọ́dọ̀ múra sí dáadáa ni. Wọ́n dẹ̀ ti sọ fún ara wọn wípé, gbọ́, tó bá lẹ́ni yín tó lọ jàǹbì kan tán bá defeat yín bẹ́ẹ̀ tán ṣe ẹ̀ sá kúrò. Ṣùgbọ́n that is not the end of your fight pẹ̀lú àwọn ọmọ yẹn o. Ẹ̀ tún padà lọ́bẹ̀ again and again and again until táwọn wọ̀nyẹn máa get tired, tán máa break, tán máa surrender, àbí tán máa sá lọ kúrò lórí ilẹ̀ wọn fún yín. So those are the and they say ogun yìí ò kì í ṣe ogun ọdún kan, ọdún 2 o. We are ready to keep fighting until we possess the land of Nigeria. It might take decades, it might take even centuries. We must keep fighting, fighting, fighting. We must never give up. So that's the situation. Lọ́rọ̀ àwọn Fúlàní. Wọ́n dẹ̀ ti gbà díẹ̀ lára ilẹ̀ wa náà. Ní ìjẹta, àwọn ọmọ wa tán wà ní àwọn ọmọ Kwara State, wọ́n send fídíò kan sí mi ní area ilẹ̀ àwọn Ìgbómìnà, Kwara State, Òrò Àgọ́ and the towns around. Gbogbo ìlú wọ̀nyẹn làwọn èèyàn ti sá kúrò. Àwọn Fúlàní ti lé wọn kúrò ńbẹ̀ pátápátá, preparatory to Fulani takeover. Ní Kogi State, wàhálà wà ń bẹ̀ rẹpẹtẹ. Ọ̀pọ̀lọpọ̀ bí ló tiẹ̀ wà ní Kogi State. Ní north west of Kwara State, nílẹ̀ àwọn Ìbàrìbá, wọ́n ti gba ilẹ̀ àwọn Ìbàrìbá ní area Kaiama àti Baruten local governments. Wọ́n dẹ̀ ti ń tibẹ̀ wọnú ilẹ̀ àwa Yorùbá ní Kwara. Wọ́n ti ń tibẹ̀ wọnú ilẹ̀ Ọ̀yọ́ State. Àwọn tó bá fojú balẹ̀ l'Ékòó àbí ní Ogun State, ẹ discover wípé almost daily ní àwọn Fúlàní Mujahideen, àwọn tán ti kó kúrò ní títì, tán kọ́ ló ní jíjà díẹ̀, tán dẹ̀ ti fún ní nǹkan ìjà, tán fún kọ́ wọn bọ́n ṣe ń mú nǹkan ìjà pamọ́. Almost every day ni wọ́n ń dé sí Èkó, tán kó wọn wá nínú trucks àbí nínú buses, ready for the day of fight. The same thing in some parts of Ogun State. Ní northern part of Ekiti State, ní area Ekiti State tó ní àwọn Kogi, wàhálà wà ń bẹ gidi. Then ní Ondo State, even dé etí bèbè Àkúrẹ́ gangan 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 ní Ondo State ní wàhálà yẹn wà. Àwọn ìlú kéékèèké tó súnmọ́ Àkúrẹ́, ọkàn wọn ò balẹ̀ o, àtàwọn ìlú kéékèèké tó súnmọ́ Ọ̀wọ̀. So all over our land làwọn Fúlàní ti ready láti bá wa jà o, àbí náà ti ń bá wa jà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Therefore, the answer is ká gbára wa sílẹ̀. Ọmọ mi kan fóònù mi ní àárọ̀ yìí láti ilé, ọ̀rọ̀ election 2027. Mo ní, gbọ́ àbúrò mi àbí gbọ́ ọmọ mi, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ election báyìí. Ká kọ́kọ́ ṣe bí èèyàn ló máa dìbò náà. Nígbà tí wọ́n bá pa àwọn èèyàn yín tán, tán lé wọn kúrò nílùú wọn, tán ṣe Ìbò wo lẹ wá fẹ́ nígbà yẹn? To show how serious it is, the Embassy of the United States of America in Abuja wọ́n send the advisory to their travel advisory to Americans living in Nigeria ní ìjẹta àbí ìjẹrin. Wọ́n ní kí gbogbo àwọn èèyàn wọn tó bá jẹ́ ọmọ Amẹ́ríkà kán kúrò ní Abuja, kán close embassy àwọn ní Abuja, àfàwọn tó bá jẹ́ emergency worker nìkan. Àwọn yòókù kán kúrò ní Abuja, kán kúrò ní gbogbo north, kán kúrò ní gbogbo títí títí north, gbogbo north, Middle Belt, títí tí dé Kwara àti Kogi. Wọ́n ka Kwara àti Kogi mọ́. Kán kúrò ní most parts of the southeast and the south south. Kán kúrò ní Edo State. So ilẹ̀ àwa Yorùbá, àwa six states nìkan ni wọ́n dárúkọ ní advisory yẹn. Àwa dàbí safe haven. And what is now happening is that when people are hearing that, they are packing and coming to our southwest, and terrorists are coming with them. So the situation is very serious. But Yorùbá ni wá, we are a strong nation, we are a strong family. A máa gbèjà ara wa lẹ́nu bí ijọ́ 3 yìí. But kó tó di pé mò ń sọ̀rọ̀ bá ṣe máa gbèjà ara wa, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ president wa, President Bọ́lá Tinubu, pé ó tiẹ̀ mú ọmọ wa Sunday kúrò lórí wanted list, tó wá lè rìn káàkiri bó bá ṣe fẹ́. Ah, ó mà ṣe púpọ̀, ó ṣe. Àdúpẹ́ o, àdúpẹ́ o, bàbá wa president, ó ṣe gan-an ni o. A máa máa rántí ìyẹn láéláé ni. Àwọn kan sọ pé Sunday sọ pé òun lọ Akin tó máa sọ yẹn ká tó. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba tó ń ṣètò wọ̀nyẹn, bàbá wa the new Olúbàdàn, the Aláàfin, no, the new Olúbàdàn, the Ọọ̀ni of Ife and other obas to take part. The Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n tí wọ́n ṣe ìrànlọ́wọ́ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín o. Lórúkọ gbogbo ọmọ Yorùbá nílé nírìn àjò, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an ni o. But paríparí ẹ̀, above it all, a dúpẹ́ lọ́wọ́ president wa tó gbọ́ yín, tó dẹ̀ gba nǹkan tẹ́ ẹ béèrè fún Sunday. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n ṣe púpọ̀ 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 púpọ̀. Àmọ́ bàbá ṣe dúpẹ́ ni. Mo wà ní ìrìn àjò l'Amẹ́ríkà báyìí, tí n bá délé, mo máa wáyè kémi àti president ká lè fojú kojú, kí n lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan méjì tí a lè ṣe jù yẹn náà ju pé ká dúpẹ́. Màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe o. It's a wonderful thing. Àwọn èèyàn sọ pé Sunday bá ṣe kúrò ní ìyá, ẹ gbàgbé ẹ, Sunday ò lè betray Yorùbá nation láéláé. Ọmọ Yorùbá nation, ọmọ Yorùbá gidi ni Sunday. Kò sí ìbẹ̀rù nípa ọ̀rọ̀ tiẹ̀. Ó lè máa sọ̀rọ̀, kó máa pariwo, òun á bá wọn kan jà, òun á ṣe kinní kan and so on. A dẹ̀ ti bẹ̀ pé àwọn kinní kan wà tí àwa Yorùbá ò kì í sọ, torí àwa Yorùbá ní ògo adúláwọ̀. A gbọ́dọ̀ sọ pé kí ẹnikẹ́ni kó má wá sílẹ̀ wa. Táwọn ní campaign bá fẹ́ wá sílẹ̀ Yorùbá, ká máa bọ̀. Àwa Yorùbá a gbọ́dọ̀ sọ yẹn. Àwọn mìíràn lè sọ, àwa Yorùbá a lè sọ, a lè sọ. Ní 1959, nígbà tí à ń ṣe election, Azikiwe ní ká sọ fún, because Chief Awolowo was making a lot of big campaign success.
in the southern parts of the eastern region. Dr. Azikiwe wa make a very terrible historic statement to máa tarnish orúkọ ẹ̀ for the rest of time. Ó ní ká sọ fún Awólọ́wọ̀ o, kó keep out of my potato patch. Eastern Region ló ń pè ní potato patch yẹ o. Keep out of my potato patch. Otherwise, I will fight him like a general in battle formation. Àwa Yorùbá a gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu wa o. So àti bá mọ̀mí Sunday sọ̀rọ̀ pé kó máa sùn mọ́, àwa ni leader black race. A gbọ́dọ̀ sọ yẹn láéláé, làwa ti ń lead the black race. Láyé àtijọ́ kó àwọn òyìnbó tó dé, there was something tí gbogbo èèyàn máa ń sọ nílẹ̀ West Africa, East Africa, Central Africa, especially Central Africa, West Africa and Central Africa, wípé gbogbo ìlú ni Yorùbá wà. Ìlú tó o bá dé, ìwọ tó jẹ́ àjèjì tó ń travel lọ, tó o bá dé, tó o bèrè, tó o rí Yorùbá kankan, tó o bèrè lọ́wọ́ wọn pé ṣé Yorùbá wà níbí, tán ní kò sí, tètè kẹ́rù ẹ̀ kó máa sá. Ó mì pé ibẹ̀ yẹn ò dáa nìyẹn. That's it. Àwa Yorùbá ni leader Ọlọ́run dá as leader of the black race. We are the largest single black nation. We are the leaders in civilization. Àwa máa ń jí láàárọ̀ tá a máa ń gbàdúrà fún gbogbo àgbáyé ni. Àwọn babaláwo wa tó bá jí láàárọ̀ láti bẹ̀rẹ̀ ayé, wọ́n máa ń gbàdúrà fún wọn ní orúkọ tó ń pe àwọn continents of the world. Ní wọ́n máa mú wọn ní kọ̀ọ̀kan, máa gbàdúrà fáwọn tó ń gbé bẹ̀. Àwa believe pé àwa ni the first people on earth and that àwa ni ara wa ni àwọn yòókù ti gbéra dìde. Therefore, àwa gbọ́dọ̀ máa gbàdúrà fún wọn máa. And it is a cardinal principle of our existence that we must show hospitality to foreigners on our land. We must show hospitality. And if they want to settle, we help them to settle respectfully. So bó ṣe jẹ́ nìyẹn, ọmọ wa ti mọ̀ wípé òun ò gbọ́dọ̀ sọrú ìwọ̀n yẹn mọ́. Ṣùgbọ́n bó bá ṣe máa ń ṣe kó máa ṣe, ó dáa náà. Ó tiẹ̀ dáa kó bá wa dẹ́rù ba àwọn ọ̀tá. Ó mọ̀ ọ́n ṣe púpọ̀ kán dẹ́rù ba àwọn ọ̀tá yẹn. Ibi tí àwa bàbá ẹ̀ sì ti máa sọ òyìnbó, máa sọ nǹkan tó fine, tó nice gbogbo. Òun á ti sọ burúkú. Ó ní gìrìwó ni gbogbo ló máa parí ẹ̀, bàbá mi. Mo ní bẹ́ẹ̀ ni, gìrìwó. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá gidi ni Sunday. Yeah, ọmọ gidi ni. So there is no doubt about him at all. Kò sí, wọ́n ti wá fowó bẹ́ẹ̀ ní Benin Republic wípé kó máa bọ̀. Tó bá sign ìwé pé òun ò ṣe ti Yorùbá mọ́, pé òun ò bá Fúlàní jà nílẹ̀ Yorùbá mọ́, Buhari á wá fi aeroplane gbé lọ sí Abuja, wọ́n á kó billions of naira fún. Kò gbà o. Nǹkan tó sọ sí retired general tó wá sọ yẹn fún jọ yẹn, ó le.
Buratai.
Buratai. Nǹkan tó sọ fún Buhari, Buratai ńjọ́ yẹn, ó le. Ó ní ambassador, torí ìyá Buratai wọ́n fi ṣe ambassador ní Benin Republic torí Sunday náà ni. Ó ní, "Ambassador Buratai, general nìyí, general. Nǹkan tí ẹ̀ ń sọ pé kémi ṣe yìí, kí n gbowó, kí n ṣe, kí n sign, kí n sọ pé mi ò care pé àwọn Fúlàní lè wá sílẹ̀ wa, kán máa bọ̀, mi ò care, mi ò sọ̀rọ̀ Yorùbá mọ́. Ǹjẹ́ ó yẹ kí ẹnìkan kan máa sọ̀rọ̀ ẹ̀ sọ́mọ ẹnìkejì ẹ̀?
Pé kèmi gbé Yorùbá Nation tèmi sílẹ̀, kí n tẹ̀ mọ́lẹ̀ nínú dust, kí ẹ̀yin Fúlàní bá wa lè wá ráyè tẹ̀ mọ́lẹ̀ káàkiri. Ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀? Ó ní general ní ẹ̀, ìbọn wà lápò ẹ̀, ó ṣe kúkú mú ìbọn kó yìnbọn lù mí kí n kó pa mí, ó better ju kó wá ní kí n wá máa ṣerú yẹn. Ọmọ gidi ni Sunday o. Nígbà tí mo lọ kí ní ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn, ah, tí mo dé ọ̀dọ̀ ẹ̀, ó ní yàrá kan tí wọ́n máa ń pè wá kó wá gba àlejò. Àwọn ọlọ́pàá Benin Republic máa ń wà ńbẹ̀ all the time. Wọ́n wá lọ pè wá pé bàbá ẹ̀ ti dé o. Gbà tó ròyìn fún mi pé nǹkan tó ń sọ fún Buratai nìyẹn, mo ní ọmọ mi, nǹkan tó sọ fún Buratai nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn wá ń dáhùn wípé, "Ah, ọmọ gidi lọmọ yín yìí o," pé ńgbà tó ń sọ fún Buratai, ó yà wọ́n lẹ́nu, àwọn ò mọ̀ pé ẹnìkan kan lè sọrú ẹ̀ jáde lẹ́nu sí a man of Buratai's caliber. Mo kàn gbá Sunday mú ni. Ah, ọmọ gidi ni Sunday. Pé àwa betray Yorùbá Nation, ìyẹn ò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. So ẹ fọkàn balẹ̀ nípa Sunday. Ó lè máa pariwo gbùrùgbùrù gbaragbara, jẹ́ kó máa ṣe bó bá ṣe mọ̀ ọ́n ṣe mọ́ already as of now. Tó bá yá, ẹja á ké bí ẹyẹ, á ké bí ẹyẹ, ẹranko á ké bí ẹranko, ọmọ ènìyàn á ké bí ọmọ ènìyàn. The truth will come out. The truth of what is really in our hearts will come out. Ẹ fi sílẹ̀ kó sì máa ṣe bó bá ṣe ń ṣe. Ẹ má ẹnìkan kan má bu ẹnìkan kan má bàjá. Wọ́n ní àwọn ọmọ kan ń bu pé ẹ gíní àìmọ̀ nìyẹn o. Ẹ má ṣe bẹ́ẹ̀, ara yín ni o. Then àwọn èèyàn wa náà ti ń dìde díẹ̀díẹ̀ láti ṣe ìrànlọ́wọ́. Wọ́n ní bó ṣe jẹ́ ni, kì í ṣe pé àwọn òyìnbó conquer wa ńgbà tán wà, àìmọ̀ ló ṣe wà. Nígbà tán wá tán sọ pé ẹ bá wa sign treaty, treaty of peace and trade and friendship, táwọn ọba wa ń juwọ́ lù wọ́n mọ́ nǹkan tó ń sign gbà wọ́n yẹn ni. Tó bá jẹ́ ẹgbẹ́ jíjà ni, a bá lé wọn kúrò lórí ilẹ̀. Ìbàdàn nìkan tó láti lé àwọn òyìnbó kúrò lórí ilẹ̀ Áfíríkà, àlẹ́ kúrò lórí ilẹ̀ Yorùbá land. Ìbàdàn, the city of Ìbàdàn alone ní 19th century, ó tó, ó lágbára tó láti lé àwọn òyìnbó kankan kúrò. Àìmọ̀ ni, wọn ò mọrú nǹkan tí àwọn òyìnbó ń fẹ́. Kì í ṣe pé òyìnbó conquer wa o, òyìnbó ò conquer wa. The only place gan tá a ti bá wọn jà ní Ìjẹ̀bú Òde ní ogun Màgbọ́n. Àwọn èèyàn wa ti ń win. Ká ní àwọn èèyàn wa yòókù lọ join ní wọn ní, àbá ti lé àwọn Ìjẹ̀bú, ìbá lé òyìnbó kúrò lórí ilẹ̀ wọn. So bó ṣe jẹ́ nìyẹn, we are not a small people. We are not a weak people. We are not cowards. We can defend our land as capably as any other nation in the world can defend their land. So bó ṣe jẹ́ nìyẹn. Fọkànbalẹ̀. And then àwọn ẹgbẹ́ YSDM, àwọn náà ń ṣètò tó dáa púpọ̀ nílé. Wọ́n ń ṣètò ká kóra àwọn ọmọdé jọ. Wọ́n pè é ní ètò náà, wọ́n pè é ní ká jọ dá sí i, yeah, kí gbogbo wa dá sí i. Details yẹ ẹ máa máa gbọ́ later. The idea is mobilization of Yoruba youth to defend the Yoruba homeland. Lẹ́yìn táwọn ọba ni mò ń sọ yẹn o. Ó ti dójú ẹ̀, àwọn Yorùbá ti wá rí wípé ọ̀rọ̀ Nàìjíríà Ọ̀rọ̀ Nàìjíríà ò kì í ṣe nǹkan tí wọ́n ń fara sílẹ̀ tán fara mọ́. Kò sí nǹkan tí èèyàn ń fara mọ́ lọ́rọ̀ Nàìjíríà o. In fact, àwọn YSDM decide wípé bọ́n ṣe ń harass wọ́n, gbogbo ara ìwé tán send káàkiri pé à ń bọ̀ wá pa gbogbo yín rẹ́, à ń bọ̀ wá ṣe kinní kan, a máa pa gbogbo àwọn ọba yín, a máa ṣe wọ̀nyẹn, ká pé wọ̀nyẹn kò já mọ́ nǹkan kan. Kan máa bọ̀. Àṣà Winston Churchill nígbà tí Hitler lérí pé àwọn ń bọ̀, we are going to conquer, we are coming to overrun Britain and so on. Churchill ní ẹ máa bọ̀, and the fishes on our coasts are waiting for you, for your bodies to eat. Yeah. And we can tell the Fulani, the vultures in our forests are waiting for their flesh to eat. Yeah, we are ready. The Yoruba people are ready. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí ò ready láti dá sí ọ̀rọ̀ Yorùbá tẹ́lẹ̀ ni wọ́n ti ń dìde láti dá sí báyìí. Eléyìí àti eléyìí, ká defend ilẹ̀ wa, ó yàtọ̀ díẹ̀ sí pé ká gba ilẹ̀ wa jáde. Òpin ìjà wa pátápátá ni kí a gba ilẹ̀ wa jáde yẹn. Ṣùgbọ́n for now, a lè sọ pé ìyẹn la kọjú sí. Ìtàn bá lè máa pa wá, kán máa pa wá. Èèyàn wo ló máa kù síbẹ̀ nígbà tá a bá gba ilẹ̀ wa náà? So first of all, we must defend our land and protect our people and preserve our own. That is all. That is all. So mo kí gbogbo yín o. That's what is happening. Our people are rising, ready to defend our land and preserve our own heritage. God be with you all. I love you all. Ẹ ṣé o.
Yes sir, daddy, ẹ ṣeun gan sir, ẹ kú ohùn, ẹ ní agbára ti Ọlọ́run, ohùn náà ò ní bàjẹ́.
Mo dúpẹ́.
Yeah, ohùn náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ojú òde ní tì yín, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ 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 ní agbára Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run á bá aṣọ yín padà sílé láyọ̀ àtàlàáfíà. Ẹ àtún nípàdé ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Báyìí, a máa play fídíò kan tí ọmọ Haúsá kan tí ó nǹkan tẹ gbogbo nǹkan tá à ń sọ yìí, tóun náà sọ bẹ́ẹ̀ pọ̀ wọn kà báyìí yìí yìí, bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Amen.
Àwọn Haúsá ṣẹ̀ mọ́ lọ́rùn ni. Ṣé ńgbà tí wọ́n sọ pé àwọn jẹ́ Haúsá Fúlàní, ọ̀fúlà jẹ́ Haúsá Fúlàní náà ló máa ń pera wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, Haúsá Fúlàní, Haúsá Fúlàní, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́rùn ni pé Fúlàní ò kì í ṣe ọmọ ìyá ọ̀wọ́n. Ẹ̀tàn tí wọ́n tan gbogbo Nàìjíríà tí wọ́n fi jẹ́ ká tó fi dé olórí tọ́nà àwọn born to rule, Haúsá náà ti já sí. Ẹ máa gbọ́ nǹkan tí ọmọ Haúsá yìí ń sọ. Ẹnjíníà àti ẹ bá wà ń bẹ, ẹ bá wa play fídíò yẹn, kò ju nǹkan bíi 3 minutes, less than 3 minutes ni, kí bàbá gbọ́ nǹkan tí wọ́n sọ, kó lè bá wa sọ sí ká tó máa lọ. Ẹ ṣé, daddy.
Do not vote for Fulani anymore. Stop pray behind Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader. To be frankly with you, let me tell you something, Nigerian. Badaru Abubakar, Minister of Defense, he is a terrorist. He is a terrorist. Nuhu Ribadu is a terrorist. Bello Matawalle, former governor of Zamfara, is a terrorist. El Rufa'i, Atiku Abubakar, Rabi'u Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sule Lamido, Gumi, Pantami, Abdallah Gadon Kaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity which Fulani doing now. To be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist. A real terrorist is Shaitan of Sokoto. If we want peace in this country, we have to catch them. As they catch Bello Bodejo, Miyetti Allah leader, he's in prison now. But he's a little leader. If we want peace in this country, so we have to catch Shaitan of Sokoto.
Or Sultan of Sokoto. He is a big leader of terrorists in this country. If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzagi, Karibala, Yahya Jingir, Gumi. If we want peace, or if we want peace in Nigeria, we have to catch these people. Seriously, all of them are terrorists. They are the leader of Boko Haram. Yes. They are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Marwa Maitatsine, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Marwa Maitatsine, he is a Fulani man. Shehu Shagari brought him to Nigeria. He is in Cameroon. More than 2 million houses. Buba Marwa Maitatsine unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion. As they
Ẹ káàbọ̀ padà. Ẹ ti gbọ́.
Daddy, ṣe ti gbọ́?
Ah, tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, àwọn Haúsá láàánú wọn máa ń ṣe mí jù. Torí ńgbà táwọn Fúlàní wá sílẹ̀ wọn ní 19th century, there were two streams of Fulani people. The masses of Fulani people were, àwọn da ẹran nínú igbó ni wọ́n gbèlú. There were just a few people lára wọn tó gba Islam, tí wọ́n dẹ̀ ń kọ́ àwọn ọmọdé ní ṣe kọ́ ọmọdé ní ṣe bàbá kọ́mọ ní kéwú. Àwọn bàbá kọ́mọ ní kéwú yẹn, ìkan lára wọn jẹ́ Usman Dan Fodio. Òun ló wá ń kọ́ wọn wípé àwọn bàbá yín ò kì í ṣe Muslim dáadáa. Àwọn Haúsá dẹ̀ ti ń ṣe Muslim hundreds of years káwọn Fúlàní tó dé o. Gbogbo àwọn ọba wọn ní Muslim o. Pé àwọn ọba yín wọn kì í ṣe Muslim, wọ́n mú àwọn bàbá yín san tax tí ò yẹ kí Muslim san, wọ́n wà corrupt and so on and so forth. Ọmọdé ò mọ nǹkan kan, ọmọdé ò mọ nǹkan kan. Àwọn ọmọdé gbogbo wọn dẹ̀ wá di pé àwọn náà wá di kìnní mórí, wọ́n máa máa káàkiri gbòòrò, wọ́n máa máa bú bàbá ara wọn, wọ́n máa máa bú ọba wọn and so on. Until tí violence bọ́ sílẹ̀, tí violence ṣẹlẹ̀, àwọn ọmọ wọ̀nyẹn ló conquer Hausa land fún àwọn Fúlàní. Àwọn Fúlàní ò lè conquer Hausa land. Èló ni wọ́n? They were very few. The Hausa land, the Hausa nation is the largest single nation north of the Niger. Àwọn Fúlàní ò lè conquer wọn. But bọ́n ṣe conquer wọn pé Muslim ni wọ́n, tán sọ àwọn lára àwọn akọ́mọníkéwú wọn yẹn, tán sọ wọ́n di emir, tán ṣe and so on. Àwọn náà wá kúkú wá surrender. Àwọn Fúlàní wá bẹ̀rẹ̀ sí fojú wọn gbolẹ̀ in a terrible manner. Oh, terrible. But hardly any people in the history of the modern world has been so brutalized as the Hausa have been brutalized by the Fulani. Oh yeah. Even Lugard kọ sínú handing over note 1919 wípé wọ́n kọ́kọ́ fi tax báyé wọn jẹ́. Kò sí any section of Hausa society. Àwọn Fúlàní ò kì í ṣoko, wọn kì í ṣòwò. Ẹranko yẹn náà ń dà káàkiri and so on. Àwọn Fúlàní emir àtàwọn official wọn, all of them Fúlàní, wọ́n á ṣètò pé wọ́n máa tax every section of Hausa society. Dára àwọn tó ń lọ sínú igbó Tán lọ ń wá igi láti wá tà nígboro, wọ́n á tax wọn. Àwọn tó máa wọnú igbó lọ lóru lọ́tàn máa lọ harvest oyin, wild honey, wọ́n á tax wọn. Wọ́n fi tax dáyé wọn rú pátápátá. And then ọ̀rọ̀ wọn, ọmọ wọn obìnrin, wọ́n á kàn déédéé lọ sọ pé ọmọ ilé emir ní kán lọ mú wá, that's it. Wọ́n á mú ọmọ wọn ọkùnrin, wọ́n á castrate ẹ̀, wọ́n á sọ di official ní palace ọba, emir, and so on. Àwọn Haúsá ti jìyà gan o, wọ́n ti jìyà, ó ti pọ̀ jù. By the time tó òyìnbó dé, òyìnbó náà tún wá bá wọn pa sí. Àwọn òyìnbó promise àwọn Fúlàní pé, well, okay, a máa protect your control over Hausa land and your Islam, ẹ má bá wa jà mọ́. And so they became friends with the Fulani. And under the auspices of the British, the Fulani oppressed the Hausa more terribly than before. So kò yé àwọn Hausa bọ́n ṣe máa ṣe. Kò yé wọn. Ó ṣẹ̀ wá ń yé wọn díẹ̀díẹ̀ báyìí ni. Nǹkan tó dẹ̀ ń jẹ́ kó yé wọn díẹ̀díẹ̀ ni wípé àwa Yorùbá tá a dìde tá a láà ṣe Nàìjíríà mọ́, pé àwọn Ìgbò ń pariwo yẹn kò influence àwọn Haúsá tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa Yorùbá àti Haúsá a súnmọ́ra wa láyé àtijọ́ púpọ̀. Tán dẹ̀ wá ń gbọ́ lẹ́nu wa pé aláàṣe mọ́sẹ́, àṣe Nàìjíríà mọ́. Yorùbá lòun ò ṣe Nàìjíríà mọ́. Kí làwa náà wá ń ṣe tán káwọn Fúlàní wa máa fojú wa gbolẹ̀? Gbogbo officials tó wà nílẹ̀ wa, Fúlàní ní gbogbo wọn, àti governor o, àti legislators o, àti local government officials o, àti local government councillors o, all of them Fúlàní. Ah, àṣemọ́ náà, ibi tó ti bẹ̀rẹ̀ díẹ̀ nìyẹn. Mo rántí nǹkan tí kan lára àwọn obìnrin wọn tó sọ nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ sí yọjú síta káwọn náà wá máa jà about 5 years ago. Ó ní, ah, ó làwọn Yorùbá lọ ilẹ̀ èèyàn tiwọn. Àwa rò pé Nàìjíríà dáa ni. Ìgbà tó dẹ̀ ti di wípé àwọn Yorùbá wá sọ pé àwọn ò ṣe mọ́, àwa náà á tún ọ̀rọ̀ ara wa rò. Ìgbà yẹn làwọn ọmọ wọn bá bẹ̀ sí dìde, wọ́n bẹ̀ sí wá ka ẹ̀ṣẹ̀ gbogbo tí àwọn Fúlàní ti ṣe against wọn. So that is it. Ojú tuntun ti mọ́ nílẹ̀ Haúsá. Àwọn Fúlàní ò lè fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n the big question is this. Ẹgbẹ́ èèyàn mi, tá a bá ń sunkún, à máa ríran. Kó la fẹ́ ti àwọn Fúlàní sí? Wọn ò nílẹ̀, wọn ò ní homeland ara wọn rí. Bó ni àwọn Haúsá fẹ́ ti àwọn Fúlàní sí? Tí àwọn Haúsá ò bá yanjú yẹn, á difficult fún. Àwa ò ní any proposal fún wọn rárá. A lè suggest nǹkan kan fún wọn. A kàn máa gbàdúrà fún wọn pé Ọlọ́run á fún wọn ní làákàyè láti lè mọ nǹkan tán máa ṣe. Bó ṣe jẹ́ nìyẹn.